Méje sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Gbanẹ́ Peter ni mí, mẹkáníìkì ni mí. Èmi lágbẹ̀dẹ tó ń ṣọwọ́ ọkọ̀. Gbogbo ọba fẹ́ ẹ kú ìgbìyànjú. Ó ti pẹ́, ó ti lórúkọ tá ti wá bí gbẹ̀yìn. Kákan fèrè ọ̀hún dá wa lára yá ni bàbá Ráfíà. Ọ̀nà ajé bọ́lá wa ìtàgbé ńkọrin lọ́wọ́ lábúlé. Èní ní 20 of June, ọjọ́ Tuesday ló bọ́ sí 2023. Àti jalága tuntun, new elected chairman executive officers. Àti 10 million donation. Ah, ẹ̀yin abúlé yìí, ẹ ti pa 10 million lé ní. Ó ti jù bẹ́ẹ̀ lọ. Ó ga jù. Kìlómítà 1.4 Ajébọ̀ Road. Lábẹ́ ọba dínà Grand Patron. Ogunrìnọ́lá mi JP Grand Patron. Ìdòwú ọdẹ apẹ̀fọ́n. Ó dọwọ́ Ọlọ́run aláwádé. Lórí ìtàgé bọ̀ táwa ìka máa rí ìṣe kówó máa wọlé.
Ọpẹ́lọpẹ́ àtọkọ̀ṣe.
Ara mọ́tò tó kún bọ̀ wálé. Ara mọ́tò tó kún bọ̀ láti ìlú òyìnbó. Tá a bá gbé délé, kò tún ní délé pé. Nínú kápsọ̀fà ó ti yẹ gẹrẹwu. Kò sí tòkun bá mọ́tò tán ra ta ò ní kọ́ bọ̀. Àwọn tó kọ́ṣẹ́ tó mọṣẹ́. Ọdún ajé bọ̀ náà wà nípa ọkọ̀ kékeré. Àwọn pẹ́ńtà tó mọṣẹ́.
Lọ́nà ajébọ̀nà wà nípa ọkọ̀ kékeré. Ọpẹ́lọpẹ́ àtọkọ̀ṣe. Mọ́tò mi ìbá ti fẹnu kọ́lẹ̀. Mọ́tò mi ìbá ti darúgbó. Ọkọ̀ mi ìbá ti fẹnu kọ́lẹ̀. Ọkọ̀ mi ìbá ti darúgbó. Ọpẹ́lọpẹ́ àtọkọ̀ṣe. Abúlé mẹ́kọ̀ọ́ yìí ọ̀kan ṣo ni wọ́n. Ibi táwọn Roscoe gbé ti ń ṣiṣẹ́, ọba dínà ń kọ́. Ọlọ́run bá mi fọrún kẹ́. Ògùn ló ń bí o. Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ wo gbogbo ibi tó bá ti ń ṣerú eléyìí, ó máa ń dùn ní ọ̀rọ̀ ajé máa ń wọ ọbẹ̀ rẹpẹtẹ ká fi sùúrù sí o. Àwọn tí wọ́n kọ́ṣẹ́ tí wọ́n mọṣẹ́. Fọ́tò. Àwọn tí wọ́n kọ́ṣẹ́ tó mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa mọ́tò gidi ẹ̀gbálẹ̀ ó ti rí bàbá Ráfíà. Alága wa o. Bàbá Ọbádìnà ó ìbà fún yín o. Balógun Mùsùlùmí gbogbo ẹ̀mẹ̀rẹ̀. Patron lórí tá a jẹ́bọ̀ tiwa. Bàbá kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀pẹ́ fún wa o. Ọ̀pọ̀ àláfíà fún yín o. Ọbádìnà bàbá wa. Ọpẹ́lọpẹ́ ajé mi. Ọpẹ́lọpẹ́
àtọkọ̀ sí.
Ọpẹ́lọpẹ́ àtọkọ̀ṣe. Ẹsẹ̀ ọmọ ogun ìyànlá JOP. Balógun Ìtòkú Muslim, Bàdàbàràwọ̀ Ẹ̀gbá Muslim, Graprator ńlá jẹ́bọ̀ bàbá wa. Alhaji Comrade Awesu, ọmọ Jinadu, Ọbáfẹ́mi Owódé local government. Alájẹ ẹbí ní Sami òye sílẹ̀, ẹbí ní fẹ́, babalájẹ nàta Ajébọ̀ unit pátápátá. Chief Yàyà Oríyọmí, èèyàn mi ní bọ́lọ́wọ́ aṣọ ń bẹ níbí, àwọn làwádé mi, ọkọ̀ olùbá alẹ́ mi òyà ìyá ń kọ́. Oríyọmí yóò, Oríyọmí yóò. Mọ̀nsúrò sẹ́ni kówó pé. Ó lọ Mọ́kà, ó wà láràfà, aláràfà tuntun kówó pé. Mo ti kọrin náà lábúlé jọ́sí kó máa dà lájì tuntun. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọmọ kówó pé. Tajudeen Egunjọbí, chairman of today. Egungun jọbí mi Tájù gbogbo ìmọ̀ òkè o. Gbogbo youth.
Gbogbo ọ̀nà Èkó ní tilé ètòkò gbogbo yẹn ṣe. Gbogbo abúlé mẹ́kò tó ń bẹ níbí. Ọ̀nà kọ́ba pẹ́, ọ̀nà Èkó, ọ̀nà Àjẹbọ̀, ọ̀nà Ìbàdàn. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin pátápátá tó wà bẹ́ òkúta. Làdálé iṣẹ́ mẹkáníìkì sí Kúnlé. Ìgbà yóò di ìyá Adékúnlé. Náà ti ní kí gbogbo mẹkáníìkì kọ́ lọ nílé iṣẹ́ tí gbogbo wọn lọ́tọ̀. Àlàó nítorí ìmọ́tótó, environmental sanitation, ọmọdékúnlé. Láti gbà yẹn lóníkálukú tí mẹ́ǹtẹ́ abúlé. Ọ̀tọ̀ níbi tó ń ṣàgbárí ìgòkúnlé. Ọ̀tọ̀ làwọn tó wà special nínú taxi, transport cars. Ọ̀tọ̀ làwọn tó ń ṣe mọ́tò ayọ́kẹ́lẹ́. Ṣùgbọ́n abúlé mẹ́kọ̀ ọ̀nà bá fẹ́, wọ́n special lórí transport. Dàásùn, Amira, gbogbo Mikra. A kí a ṣe èrò o o o èrò lùkùn kó máa wọlé o. Ọmọ Adétókúnlé. Ayádúró jayé mi ò ṣeun o. Okú ìnáwó bàbá Ráfíà. Ọwọ́ ajé lọ́wọ́ ẹ̀ àyàdúró jayé. Àwọn owó. Àwọn ajé. Mo jí lówùrọ̀ yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. Wípé kọ́wọ́ ẹ lànà rere fún mi. Ọwọ́ ajé, ajé lọ́wọ́ ẹ. Àyàdúró jayé mi ló ṣe mi lọ́wọ́. Ó kú ìnáwó bàbá oko. Awogun ló ń bi Rasaki ọmọ dáadáa pẹ́ńtà tó dúró kiri. Ẹ̀mí gígùn fún ẹ àrò. Àlàáfíà fún ẹ àrò. Kí làṣírí ẹwà ẹ o àrò. Kí làṣírí ẹwà ẹ o. Roscoe, látijọ́ tí mo ti mọ̀ Roscoe ó lé lọ́gbọ̀n ọdún kò dàgbà sí, ṣùgbọ́n jọ́ orí nìkan ó ń bẹ níbẹ̀ yàrá o. Bàbá rí ohun tó da jẹ, ó ń gbádùn ayé yàrá o. Ẹ wá wojú Rasaki bó ṣe ń dán. Ògùn rọ̀hún bí Rasaki mi pẹ́ńtà, èèyàn alájà pẹ́ńtà, ọ̀gá wa ni o, ọ̀gá wa tipẹ́tipẹ́, òjò ń pa gùn bọ̀ ọjọ́ tipẹ́ Roscoe. Látàyè 50 kọ́bọ̀ wa jọ̀nà ni àwa pẹ̀lú Roscoe. Nígbà tó pààrọ̀ owó tó sowó di ₦200 tí ó sì 1,000 tí ó sì 5,000 wa jọ̀nà ni o. Ayé tún dáyé 1,000 wa tún rọ́wọ́ mú. Ogun rán bí Rasaki Àwòdékúnlé Mi ò lè gbàgbé ọba Dípẹ́ o. Kúnlé, mi ò jẹ́ gbàgbé ọba Dípẹ́ àti dúró jayé Yakimu ọmọ dáadáa. Àtọ́bádé yìí gbogbo wọn pátá àtọ́bádípẹ̀ Ọlọ́run bá mi fọ̀run kẹ́ dúró jayé àtọ́bádípẹ̀ àgùntàn ṣọ́ọ̀lù ọkùnrin ogun ọba Dípẹ̀ ọ̀run ẹ̀rẹ́rẹ́. Ọba Dípẹ̀ o o o o o o o o o èèyàn àrògùn róhùn bí o, ọmọ ògùn róhùn bí o.
Ọmọ ògùn bí.
Ẹni bá mọ ọdún tí mo ń sọ o, Àlàó, ọmọ ọdún mélòó ni ẹ́? Àwọn tí kéde sí Àlàó Adékúnlé. Gbogbo àwọn tó ti kú, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ gbogbo wọn. Ìjọ kan la wáyé, ọjọ́ kan la ọ̀rọ̀ ọ̀run o bàbá oko. Ọmọ dúró jayé ẹkú léde bàbá yín. Ọmọ bá dìpẹ̀ ẹkú léde bàbá yín. Alága tèmi, èmi kí ẹ kú oríire, ó tún ti gbé nǹkan tún abúlé. Comrade Ike Anobi ìyọmọ dandan ni. Àwọn alága tó ti jẹ. Gbogbo àwọn alága tó ti jẹ. Lábúlé mẹ́kò ọ̀nà ajé bọ̀ yóò. Àwọn alága tó ti tí wọ́n ti jẹ. Àwọn alága tó ti jẹ.
Lábúlé mẹ́kò ọ̀nà ajé bọ̀ yìí o.
Ike Ànábì ló kọ́kọ́ jẹ ní 1984 to 1993. Ọdún mẹ́sàn-án ló lò gbákògbákò. Onípàtì ní Ìkẹ́ Ọlọ́run ọba. Corporate Ganiu tún jẹ́ Ọmọládẹ́yìndé vice chairman, ìyẹn jẹ́ láti 1993 di 1998. Ọdún mẹ́sàn-án náà jọ lò kúnlékúnlé. Àwọn alága tó ti jẹ.
Àwọn alága tó ti lábúlé mẹ́kò
ọ̀nà ajé bọ̀ yìí o. Bílíọ̀nù Kúṣímọ́ ó tún jẹ. Ó jẹ ní 1993 tó fi dé 98. Òun pẹ̀lú Wàhábì Rúṣewé. Rúṣewé Wàhábì mi láti 1993 títí di 1998. Bílíọ̀nù Kúṣímọ́ ó tún jẹ. Lásìkò gbà yìí àti bẹ̀rẹ̀ sí lípin lọ́dún mẹ́rin mẹ́rin. Àwọn tó jẹ lẹ́lẹ́kejì ọdún márùn-ún náà lò. Ọmọ Kúṣímọ̀ jàlágà bilibili láti 1998 títí di 2001. Bí Aminu Kúṣímọ̀ Alájì Alájì ẹ̀jẹ̀ jẹ́jẹ́ sí bàbókó ọba mòde ẹ̀jẹ̀ jẹ́jẹ́ sí bàbókó.
Tó ti jẹ́.
Ee, àwọn alága tó ti jẹ́.
Mẹ́kò
ọ̀nà jẹ́bọ̀ yìí o. Òun àtàfọlábí ọmọ òye nẹ́kàn. Ikú sì mímọ̀. Ẹ̀gbọ́n mi ni èèyàn mi ní. Ìlú kan náà ọ̀nà ti jọ bí wa ọmọ Kúṣímọ̀. Àwọn jẹ́ ní 1998 to 2001 babarabia.
Ọmọ Kúṣì mi mọ̀ ò ṣe. Kọ́bìrì Yínúsà Aládìméjì tún jẹ ní 2001 to 2004, àwọn alága tó ti jẹ Plasmid.
Àwọn alága tó ti lágbolé mẹ́rin.
Ọ̀nà ajé bọ̀ yìí o. Comrade Peter Amọ̀ṣọ́hùnmí tún jẹ́, òun ni vice ní 2001 to 2004. Àfijúrí wáyà ní gbogbo wọn. Plasmid ní bàbá wẹ́dà ọmọ Kùsìmọ́, òun pẹ̀lú rí wáyà náà jọjẹ. Wọ́n wá fi fọ́lá wọn fapẹ́. Ìyẹn jẹ́ ṣàmà 2004 to 2007. Kúnlé, ọdún 3 ló máa lò. Wọ́n tún wá fi Comrade Timothy jẹ́ vice bánà Peter nìyẹn, ọdún 3 náà jọ lò àtàlága tiẹ̀. Comrade Sulemọ́nà ẹja lónìí ibú Adírasaki Ogun yóò bí ìyẹn Roscoe tánà Peter pẹ̀lú Pẹ́ńtà, àwọn náà jọjọ ní 2007 to 2011. Mò ń sọ àwọn alága tó ti jẹ Àlàó lábúlé mẹ́kọ̀ọ́ ọ̀nà jẹ bọ̀yọ̀.
Alága tó ti
Olówó lọ̀rẹ́ ẹ̀mí ọmọ o. Gbogbo fún ẹ kówó gidi fún. Ó ń gbowó lọ́wọ́ mi, èmi náà àgbà tiẹ̀ lé mi. Ọlọ́gbọ́n káyì kejì ẹ̀ tó kún jọ sí. Àti ẹ̀ tó dolóògbé ń jọ sí. Àti ẹ̀ pẹ̀lú àmọ́ o, ọ̀rẹ́ ni wọ́n. Èyí kùdùn nínú sí bílíọ̀n ọ̀fọ́n Mazda gbogbo kóstà. Iṣẹ́ tó kọ́ láti kékeré. Ọ̀nà téèyàn bá tọ̀ lójoojúmọ́ bí ó bá fi sílẹ̀ adólówó ọ̀gá àmọ́ owó tí gòkè àgbà ọ̀bọ̀lúwa máa máa jẹ́ ó jábọ̀. Àmọ́ ò mẹkáníìkì yóò ti gòkè àgbà o.
Olúwa máa jẹ́ ó jábọ́.
Tó bá jẹ́ ti kóòsà àmọ́ ó, tó bá jẹ́ ti kóòsà àmọ́ ó ní mẹkáníìkì tó mòye o. Tó bá jẹ́ ti kóòsà o, tó bá jẹ́ ti Mazda, tó bá jẹ́ ti Mazda àmọ́ ó ní mẹkáníìkì tó mòye o.
Àmọ́ ó.
Ọ̀gá wọn o, ọ̀gá wọn o, ọ̀gá wọn o. Ọmọgbọ́lá mi àfapẹ́ ìyẹn jẹ́ alága 2004 to 2007. Òun pẹ̀lú Timothy Ọbájí rìwáyà pẹ̀lú bánà Peter làwọn. Lẹ́yìn yẹn, Comrade Ẹja lónìbú, ó tún jẹ́ ṣe ọmọ 2007 to 2011. Bánà Peter ní àti Pẹ́ńtà àti Rasaki Ògúnròmbí. Lẹ́yìn yẹn, ó pa Fọlábí ọmọ òye nẹ́kàn 2011 to 2016 àti Isiaka mi òní o 2016 to 2019. Bátìrì ìṣàjà làwọn. Àlàwọ̀ mi lẹ́yìn èyí o. Comrade Káyọ̀dé ọmọ Fágbénró tún jẹ ní 2016 to 2019. Plasmid làwọn pẹ̀lú wẹ́dà ẹ̀ ṣeun.
Comrade Lárẹ̀wájú ọmọ Sóyọ̀yè, àwọn náà wọ́n tún jẹ ní 2019 to 2022, àti Comrade Kọ́lápọ̀ Táíwò, vice chairman 2019 to 2022, upholstery ìṣàlà wọn. Àwọn alága tó ti jẹ.
Àwọn alága tó ti jẹ. Abúlé mẹ́kò.
Ọ̀nà ajé bọ̀ yìí o. Àwọn alága tó ti jẹ.
Àwọn alága tó ti jẹ. Lábúlé mẹ́kò lọ́nà jẹ́ bọ̀ yìí o.
Àwọn alága tó ti jẹ pátápátá.
Àwọn alága tó ti jẹ. Lábúlé mẹ́kò lọ́nà jẹ́ bọ̀ yìí o.
Ọlárẹ̀wájú ọmọ sóyè ọ̀yẹ́ mi, outgoing executive, àwọn executive, àwọn tí wọ́n gbé lélẹ̀ látòrí Comrade Ọlárẹ̀wájú ọmọ sóyè ọwọ́ chairman, Comrade Kọ́lápọ̀ Táíwò vice chairman, Comrade Wahabi Lawali secretary, Comrade Ganiyu Adegbite treasurer, Comrade Mutiu Wamisu financial secretary, Comrade Adisa Fadike assistant secretary, Comrade Samson Kashiro auditor, Comrade Lukumonu Adewusi PRO, Comrade Bakene Taofiki member, Kasimu Jọ̀ọ́dá, Comrade Bakare Saidi Sobayo, Musiliu Adeneko, Yusuf Alao, Abdulkarim Mumi Ọ̀ṣọ́ àti Comrade Sunday Ìṣíbàjọ́. Gbogbo wọn náà gbé lélẹ̀ yéèdè sí bàbá Ràfíà. Àwọn new executive Arúlógún. Arúlógún dà o, kó yọjú sí wa. Arúlógún dà, alága tuntun. Arúlógún dà o.
Ó yọjú sí wa.
Arúlógún dà, alága tuntun. Ẹ wò bóyá fún mi lówó, bóyá fún mi lówó. Ẹ̀bùn owó tútù léèrè, bóyá fún mi lówó.
Bóyá fún mi lówó, bóyá fún mi lówó, bóyá fún mi lówó, bóyá fún mi lówó. Ẹ̀bùn owó tútù lóore, bóyá fún mi lówó.
Ee, mi ò fẹ́ 20, ẹ bá ń fún 100,000 péré ó tó. Owó tútù. Okú tí ń gbọ̀wọ́ ọ̀fẹ́ ti pẹ́. Máa gbọ̀wọ́ ọmọ tí jẹ́jẹ́ sí Àlàó Adé ní tipẹ́.
Bàbẹ́lẹ̀ ó sálẹ̀.
Èèyàn kì í gbówó lọ sọ́run níná lówó. Gbọ́dọ̀dún abúlé dákúrán ní wàá pè mí. Owó tuntun lèmi fẹ́. Lukú owó tuntun lèmi fẹ́. Ọmọ olórí ẹbí. Ọmọ ní mọ́tàlá yìí mi yàrá bí a tó kún jọ sí. Owó tútù àbúrò Ràmọ́nì owó tútù. Àbúrò bàbá oní sìmẹ́ǹtì tó kún jọ sí. Owó tútù ọ̀rùn ẹ̀ẹ́rẹ́. Àwọn tí jẹ́jẹ́ sí Àlàó Adé o, owó bàbára bíá. Ó ń ta mọ́tò. Bánẹ́bíta tó mọ́yá yìí tó dúró kiri. Bánẹ́bíta tó mọ́yá yìí tó dúró kiri. Èèyàn tó ń bá Ṣẹ̀fíù ṣe láti kékeré tó ń rọ́wọ́ mú tó bá ná 50,000 ṣó burú. Ọ̀ndà mi ló ti kọ́lé, nínú owó Ṣẹ̀fíù ló fi kọ́lé. Bàbá Rábíà ó tún lọ mọ́ ọ̀tá bàbá Rábíà, kí ló dé?
Mo rántí ọjọ́ kó tó gbowó wá bá mi nílé pé kí n bá ń sanwó mọ̀ká o, òun ló lówó ẹ o, èmi kọ́ ni mo rán o. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tó ṣe tó fi kọ́lé ọ̀dà Ṣẹ́fíù ní Ògùdà. Ṣó máa wá náwó fún mi tì o, owó tútù ṣó lè torí mi jẹ gbèsè. Àbúrò ọlọ́mọ owó tútù. Bàbá Rábíà. Àánú aróge túgèlèwé. Àwòtàlà wọ́n mi gẹ́gẹ́ sí mi o. Ọmọ owó tútù owó náà owó kúdà. Ọkọ̀ fáwọn sàtù bàbá wa sí mi. Ọkọ̀ fáwọn sàtù bàbá wa sí mi. Ó náwó Ṣẹ́fíù Adékúnlé. Eléwédú o. Àwòjá sà. Gbogbo wọn náwó káàdóso kọrinkọrin. Owó tútù àwọn àjẹ́. Àwọn àjẹ́. Ojú lòwúrọ̀ yìí.
Sọ̀rọ̀ wípé bàbá ẹ̀ lànà rere fún ẹ.
Ọwọ́ ajé ajé lọ́wọ́ ẹ̀. Arọ́lọ́kùnrin bó ló wà sáyidì mi. Ẹni abá torí ẹ̀ pẹ́ díẹ̀ ẹ̀jẹ̀ ó jẹ tán. Torí arólógún la ṣe wá bí alága wa tuntun. Àtàwọn ìyànda, àtàwọn Olúyẹmí àti Taofiki. Arólógún dáa. Àwòtàlàwò àdè owó bàbá Arábíà. Apẹ́sìyàn là máa jó. Alága náà Ọbáfẹ́mi Owódé local government. Ikọ̀ olókùn wọn là ó dà ká máa ṣe dáadáa. Ẹ wò kéèyàn tó pé Ṣẹ̀fíù lélẹ́rẹ́ lásìkò yìí yóò san mílíọ̀nù á pé o. Ó di níjọ́ ọjọ́ kan o ni mo rí Kàsímù àtàrúlógún o. Ni mo rọmọ àwésù, ọmọ àwésù, ọmọ arúlógún o, àtàrúlógún o. Wọ́n lọ bó lórí ẹbí àwọn pẹ̀lú àbúrò mi. Gbogbo abúlé mẹ́kọ̀ọ́ ọ̀nà Èkó ẹ̀dí òkò ń ta o. Wọ́n wá bá mi nílé mi, wọ́n lábúlé mẹ́kọ̀ọ́ tún yá. Mo wá sọ fún wọn pé màá gba 2 million wọn la o. Wọ́n ní bàbá arábíà kí ló dé? Àwa ní tiyín láti kékeré òde wo ṣe fún wa o. Iye tí mo gbà lẹ fẹ́ gbọ́, ẹ ò lè gbọ́ yẹn lé ní Àlàó. Bọ́ọ̀bà sanwó mi ò ní wá bí o. Owó náà san kí n tó wá. Ó ní iye mílíọ̀n tán kó wá. Ó lé ló kọ́ mílíọ̀n tán kó wá.
Ee. Bàbá.
Ọmọ àrùlẹ́gùn o, ìwọ pẹ̀lú ọ̀rẹ́. Àtọmọbọdà ń ṣámú. Olú ayé. Gbogbo local government pátápátá. Alága wa rèé. Ọbáfẹ́mi Owódé local government o. Alága pátápátá. Olórí oko màmá rẹ̀ ó wájú Kásímù. Alága náà tàbí Owódé local government bámbám. Apẹ́sí ọ̀la wo lóríire. Ọmọ àwẹ̀sù mi ná mi lówó. Kàsímù àwẹ̀sù wo ṣeun. Kàsímù àwẹ̀sù wo.
Kàsímù Àwẹ̀sùn o. Ọkọ màmá oní provision ó ná mi lówó. Ọkọ oní provision ó ná mi lówó. Kásímù mi àjọ lórí ọjọ́ òní délé o. Ṣàìpọ́n àjọ lórí ọjọ́ òní délé. Ọmọ bàbá aláwo délé àbúrò Jasper ó rèdí. Ọlọ́wọ́n ọba òkú ní dójú tàwé sùn. Ó ti rẹ́lẹ̀ ìṣe wàrí mi ìṣe o àmì o. Àwọn Sálọmọ mi o èèyàn mi ni. Àwọn aládùn àwọn Sálọmọ mi o èèyàn mi ni. Branch man Sọlọmọ mi. Aládùn ní branch man gbogbo abúlé. Gbogbo local government owó dé pátápátá. Branch man aládùn owó ọmọ rẹ ni o. Kasimu Àwésùnmi o.
Kàsímù Àwésùnmi. Kàsímù Àwésùnmi.
Ṣebí Kasimu làlágà Ọbáfẹ́mi Owódé. Kasimu làlágà Ọbáfẹ́mi Owódé. Kasimu alága
Ọbáfẹ́mi Owódé. Kàsímù
làlágà Ọbáfẹ́mi Owódé. Àyìnà òró.
Àyínà òró sùn.
Àyìnà náà wà búlé mẹ́kọ̀ọ́. Alága mẹkáníìkì kọrinkọrin. Òun ló gbélé lẹ̀ bàbá Rábíà. Ṣègbóhùn ló gbélé lẹ̀ Dékúnlé. Òun ló gbélé lẹ̀ Àlàó bàbá Dékúnlé. Alága pátápátá, alága pàtàkì. Apádà sábúrò oníkan ẹ̀ láyé. Ilẹ̀ alága àìná àìná orósùn náwó kúnlékúnlé. Alága mẹkáníìkì àìná, alága mẹkáníìkì àìná. Àìná orósùn rè o.
Jasper.
Jasper owó ṣe é ní, ọmọ ṣe é ní, bàbá Ahmedi ẹ̀gbọ́n owó ya náwó lọ́wọ́. Ẹ̀yin ibùjọ owó mi o, owó ṣe é ní. Owó ṣe é ní. A máa tún padà wá, a máa wá ṣeré òjèjì sí ní bí ó dájú. Owó ṣe é ní náwó ṣe fi wà láwó, Kúnlé Kàdóso wà láwó. Èyí ta ló sọ pé kò sówó bàbá Ahmedi lówó lọ́wọ́? Ta ló sọ pé kò sówó bàbá Ahmedi ń náwó? Ṣé nínáwó ṣe fi hù lọ́wọ́lọ́wọ́ up nata o, gbogbo àjẹbọ̀ pátápátá owó ṣe é ní.